Ń jọ níṣẹ́ ló ti lọ nílùú nísàlẹ̀ omi. Ọmọ tó fẹ́ nú ẹ̀gà pẹ̀lú lórí tọ́lọ́hún ò fẹ́ rú ẹ̀ nínú ìran wọn. Ọ̀lẹ́jọ́ pọ́tà dàmọ́ ló rán níṣẹ́.
Ádámọ̀, Ádámọ̀, Ali Lórí. Ádámọ̀, Ádámọ̀, Ali Lórí.
Ọmọ tó sọ pé nǹkan bàbá òun kéré, ta ló bá màmá rẹ̀ sùn tó fi lóyún? Ẹ̀sìn bá mi pálí sùnà pé ta ló fi jọ bí ó sì ti Ádámọ̀ sọ́lẹ̀ kéwù, báwo ló ṣe fẹ́ rọ̀nà nílẹ̀ Sáúdí?
Ádámọ̀, Ádámọ̀, Ali Lórí. Ádámọ̀, Ádámọ̀, Ali Lórí.
Ọmọ kẹwọ́ Ádámọ̀, ọpẹ́ nìkan dá fọba tó fà bíbélà ìṣàánú wa. Bó bá jà kó tí lè ta ló gbẹ̀yìn bàbá tó ti gbé ohun tó dáta, kí láyé fẹ́ wí? Àwọn tí ó dá nǹkan mọ̀ ò bá gbàjọba.
Ádámọ̀, Ádámọ̀, Ali Lórí. Ádámọ̀, Ádámọ̀, Ali Lórí.
Ṣẹ̀ṣẹ̀ tún ní kọ́ máa gbẹ̀yìn èèyàn rẹ̀. Ṣẹfẹ́lẹ́ òrà nàbì tọmọ ẹ̀ tún jíṣẹ́. Ìwẹ̀ dání ká pẹ́ gan ká ṣe lára. Bó bá já sí pọ́ rọrùn ká pẹ́ gan omi, ọ̀pọ̀ ló máa bómi ṣọ̀tá ìlara.
Ádámọ̀, Ádámọ̀, Ali Lórí. Ádámọ̀, Ádámọ̀, Ali Lórí.
Ọlọ́run dákun máa pa mòdìrú kíákíá, nítorí pàwọ́ lọ fáwùjọ wa. Wọ́n pọ̀ níbi ká láyà ká sọ títọ́, wọn ò dẹni gbà wọ́n láàyè lórí òdodo. Kò mọ sẹ́ni tọ́jọ́ àfàlẹ́ lórí Àdàmọ́, Àdàmọ́, àlè Ìlọrí.
Ádámọ̀, Ádámọ̀, Ali Lórí. Ádámọ̀, Ádámọ̀, Ali Lórí.
Ṣèkó Habibullah ṣàlàrólé. Ṣèkó Habibullah ìlàrólé. Bọ́tà fẹ́ bọ́tà bá kọ̀ kò jẹun kankan. Ẹni ọlọ́run mi bá yàn ṣàlàsíwájú tó rẹ̀ gan ó pé kò yìn má dùn gidi gan.
Ádámọ̀, Ádámọ̀, Ali Lórí. Ádámọ̀, Ádámọ̀, Ali Lórí.
Ádámọ̀, Ádámọ̀, Ali Lórí. Ádámọ̀, Ádámọ̀, Ali Lórí.
Ali lórí Adama Adama Ali.
الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين وعلى كل المسلمين والمسلمات إلى يوم الدين، أما بعد. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tí ó ní gbogbo agbára àti gbogbo kápá. Atọrọ kẹ́gẹ̀ fún aṣíwájú wa Ànábì wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Ọlọ́run dákun bá wa kí Ànábì wa, ẹni tọ́lọ́run bá ṣe ní ẹni ẹ̀ṣà láàrin gbogbo ìran ènìyàn láyé, gbogbo èèyàn ló máa pẹ́ ṣàlànà Muhammad. Àwa tọrọ kẹ́gẹ̀ fún àwọn sàhábà rẹ̀ lákọ lábo, àwọn tí wọ́n bá Ànábì lò dáadáa. Olúwa Ọlọ́run dákun bá wa ṣèkẹ́ rẹ̀ ṣègẹ́ rẹ̀ fún wọn. Àwọn tí wọ́n já sí pé ń gbà Ànábì lọ làwọn náà tó dé, tí wọ́n gbaṣẹ́ lọ́dọ̀ àwọn tí wọ́n kọjá lọ yẹn, àwọn náà wá dáa bí wọ́n ti ṣe dáadáa. Ọlọ́run bá wa kẹ́ wọn, wọ́n bá wa kẹ́ gbogbo ẹni tí ń bá ń jẹ́ mùsùlùmí lọ́kùnrin lóbìnrin, yálà ibi tí kò wọ́n bá fi sí, ìbáà jẹ́ alùsùnà ni, ìbáà jẹ́ ńsúfì ni, ìbáà jẹ́ wàhábíyà ni, ìbáà jẹ́ ṣíà ni, kọ̀dìríyà ni, tìjàníyà ni, tí wọ́n ti kọjá lọ, tó yẹ pé wọ́n kú lórí kalimatu la ilaha illallah, gẹ́gẹ́ bá Nábì wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam àṣejọ́ yẹ wá wípé man qala la ilaha illallah dakhala aljanna. Gbogbo ẹni tó bá ń sọ pé la ilaha illallah tó sì nígbàgbọ́ nínú rẹ̀, tó bá kú yóò wọ àlìjánná. Ọlọ́run dákun, gbogbo ẹni tí ń jẹ́ mùsùlùmí náà látọrọ kẹ́rẹ́ àti gẹ̀rẹ́ fún, Ọlọ́run dákun bá wa kẹ́ wọn. Àwọn tí wọ́n ti lọ, torí pé programu alẹ́ yìí kò ní pẹ́, torí pé àkọ́kọ́ ni pé ilé ẹnjìníà jìn díẹ̀. Àwọn ìròyìn kan náà sì ń tẹ̀ wá lọ́wọ́ nípa èrò àwọn aláburú. Ọlọ́run dákun, èrò wọn Ọlọ́run má jẹ́ ó ṣẹ lórí wa, lọ́la la ilaha illallah. Kọ́lọ́run dákun fi ṣọ́ rẹ̀ ṣọ́ gbogbo wa. So àwa tọrọ gẹ́gẹ́ fún bàbá wa Maulana Asheikh Adam Abdullahi Al-Ilori, Asheikh al-Islam, Sheikh al-Alami, Asheikh al-Afriki, al-Nigeria, al-Yorùbáwí, Al-Ilori. Ọlọ́run bá wa kẹ́ bàbá wa dáadáa. Bákan náà Maulana Sheikhuna Kamaluddin Al-Hadabi rahmatulahi alayhi, Sheikhuna Yusuf Al-Abaji, tó fi wá dọ́dọ̀ bàbá wa aládàáyanrí Maulana Sheikh Mustapha Zaglulu Sanusi rahmatulahi ta'ala alayhi. Àwọn àfáà mẹ́tẹ̀ẹ̀ta nílùú Ẹ̀pẹ́ tí wọ́n jẹ́ mayamaya, tí wọ́n sì jẹ́ nù oníṣẹ́ Maulana Sheikh Adam Fadilatu Muhsin Edu wa Sheikh Abdullatifi Amuni wa Sheikh Jirgis Akodo rahmatulahi ta'ala alayhim ajma'a. Kọ́lọ̀ wọn wọlé abẹ́ gbogbo àwọn àfáà tí wọ́n kù nínú Islam tí wọ́n kọjá lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn. Àwọn tí wọ́n kù láyé, Ọlọ́run bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, má jẹ́ wọ́n nira. Látòrí bàbá wa Mudirul Markaz, bàbá Albarka, bàbá tí ìròyìn ìgbésí ayé wọn tó milẹ̀ nínú àsìkò tá a wà yìí, tá ààrẹ nìkan tó milẹ̀ tó wọn. Ọlọ́run dákun jẹ́ kí bàbá náà gùn lẹ́mìí fún wa. Ọlọ́run jẹ́ kán lálàáfíà kó jẹ́ wọn pẹ́ fún wa, lọ́lá la ilaha illallah. Àwọn àgbàlagbà wọn á ní bí ẹran bá tiẹ̀ wá kan nípa ṣé bí ti wó ni. Mọ̀rọ̀ ọmọ aláìlẹ́kọ̀ọ́ kan jò ní ọmọ aláìníran. Ọlọ́run dákun, àdúpẹ́ táwa tiẹ̀ níran, kò ní bíbí, kò ní bàtàn. Òun tó wá ń bẹ lọ́run lórí yín pé àárẹ̀ tó ṣe bàbá òun yìí o, àbáyé ní orí kìíní kan, la ilaha illallah. Inú àwọn kan sì ń dùn, wọ́n sì ń pè lóní súnà. Tó wá já sí pé irú súnà yẹn ni súnà yín, à súnà ṣèitọ́nù ni, kò lè jẹ́ súnà ti Islam. Súnà yìí pé tán bá lóore ẹnìkan káwá máa bẹ lọ́nkẹ́ni náà kú.
Àbí ká máa bẹ lọ́n kínú wá wá máa dùn, ká máa lẹ́rìí tó ṣe ni. Ó gbọ́ túmọ̀ àyà yé ni. Òun wá ń tú as-sabiquna al-awwaluna tí ó mọ̀ túmọ̀ rẹ̀. Ẹni tí ò lè dágbé tafsiru kan ta kó sọ pé nǹkan báyìí làwọn afa mufassiruna ni báyìí ni wọ́n wí. Òun wá ní as-sabiquna al-awwaluna minal muhajirina wal ansar walladhina taba'uhum bi ihsan. Ọ̀dẹ́rẹ̀ wà mà pé taba'uhum bi ihsan nìyẹn làwọn tí wọ́n já sí pé ní taba'uhum fil hijra walladhina taba'uhum minal ansar, àwọn tí wọ́n gbà wọ́n lálejò lọ́lọ́wọ́n bá ń sọ bí a máa ń gbà tí ò yé àwọn tí bí náà sì níjó yé. Àwọn àfáà súnà tí wọ́n sì jẹ́ mufassirun wọ́n níyẹ àwọn tọ́lọ́wọ́n bá ń wí gan. Ṣé wọ́n mọ̀ kó wà mẹ́ni òun tó wá ń ṣe bí pọ́ ní mímọ́. Wàláhi alazim, ọlọ́mọdé akúnlá káyè kẹ́nìkan wá máa nírú yẹn lòun ó máa tẹ̀lé. La ilaha illa, ọlọ́mọdé aṣòfò náà. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé bàbá wa Ọlọ́run nìkan sì wà láyé, wọ́n sì wà láàyè, wọ́n sì wà lórí ìpẹ́. Kódà anábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn anábì Ọlọ́run a máa rẹ̀ wọ́n torí pé ara àwọn èyí ṣòkúta. Tàbá ló rẹ̀yàn tẹ wá bẹ̀rẹ̀ sí ni wá máa sọ̀sọ́kúsọ, tẹ wá ń tọrọ kú àti wá máa rú súnà yín. Ó tiẹ̀ wá tọ́ ọmọ kan, òun tiẹ̀ dídì kọ́mẹ́ǹtì ni tó tún ní inú òun dùn gan. Súnà náà nìyẹn. Bí èèyàn bá jẹ́ kọ́mọ rẹ̀ tẹ̀lérú àwọn eléyìí lórí súnà wọn, ẹni yẹn pàdánù ọmọ rẹ̀, kódà ó fa abẹ́ jóná ó sì ṣòfò. Ọlọ́mọdé á ṣòfò. Náà àkọlé ọ̀rọ̀ wa lálẹ́ yìí òun náà ni ìntànpé ní aṣàmẹ́ta, aṣàmẹ́tẹ̀tù náà ni, àbí ká sọ pé ìdìhárù ṣàmẹ́tẹ̀tì lil muslim am li ghayri muslim, ìmáa fi ní ṣe yẹ̀yẹ́ tàbí ìmáa fi mùsùlùmí ọmọ yẹn ni ká máa fi ṣe yẹ̀yẹ́. Kí là ń pè ní aṣàmẹ́ta? Ṣàmẹ́ta ni tàání alfarahu bibaliyati man yu'adika aw tu'adihi. Ìntànpé ní aṣàmẹ́ta ní alfarah, kéèyàn máa dunnú kó máa yọ̀, kínú rẹ̀ máa dùn, bibaliyatin man yu'adika, látara pé àdánwò kan ṣẹlẹ̀ sẹ́nìkan tó rí lọ́tàá rẹ̀, aw tu'adihi, tàbí wọ́n ló tiẹ̀ rẹ́ni náà lọ́ta. Ń tà ń pè ní àṣàmátànù yẹn ni pé ìmáa fi ènìyàn ṣe yẹ̀yẹ́ lórí n tó ṣẹlẹ̀ sí. Àwa àmọ́ bóyá súnà tún nìyẹn náà tó ń jẹ́ súnà, àwa àmọ́ irú súnà tí yẹn jẹ́. Àmọ́ èyí tó dájú ni pé súnà tó ṣàìtọ́níyà ni, súnà èṣù kò lè jẹ́ súnà ànábì. A sì mọ̀ pé nìkan ò lè jẹ́ onísúnà tí ó máa pàpè súnà mára rẹ̀ kínú rẹ̀ wá dùn sí pé nǹkan, kódà bí kó bá jẹ́ káfìrí kó jẹ́ kèfèrí kó wá nínú òun ó dùn. Àgbọ̀rú ẹnu gbèsè ayé àná Muhammad sallallahu alayhi wa sallam. Naam, kí wá ní máa fa ìfiniṣe yẹ̀yẹ́? Wọ́n ní la takunu shamata illa natija asadin, natija hasadin aw gururu nafs wa ihtiqar lil akhirin aw lil akhirin. Kí ló ń fa ìmáa fi ní ṣe yẹ̀yẹ́? Kò sí tí máa fà á kọjá illa natijata hasadin, kọjá kèéta, ẹ̀mí àtakò. Àní gbà fún lágbájá, lóòótọ́ Ọlọ́run ṣoore fún, kódà ẹni ńlá ni, aṣáájú ẹ̀dá ni, aṣáájú èèyàn ni, abipò ni, ó jù wá lọ lọ́jọ́ orí, àmọ́ àní tẹríba fún káwa máa lo kèéta. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú ọ̀rọ̀ wọn kan, wọ́n ní innal asada tahkulul asanat kama yahkulul asanati kama ta'kulu naru alhataba. Kèéta yìí a máa jẹ iṣẹ́ rí ọmọ ènìyàn, kama ta'kulu alhe kama ta'kulu naru al'a kama ta'kulu naru alhatab, gẹ́gẹ́ bí iná tí máa jẹ àwọn ẹṣẹ́wẹ́ àwọn igi, ìṣẹ́pẹ́ igi, bí kèéta tí máa jẹ iṣẹ́ rí ọmọ ènìyàn nìyẹn. Ìwọ tó o bá jó ní kèéta, tó o bá lọ sinmi kèéta, tó o bá lọ bá kèéta kú, lálùkùránì fi ń sọ fún wa wípé yawma la yanfa'u malun, ọjọ́ tá à ń wí ni ọjọ́ tó wò ní sànfàní, wala banun, ọmọ náà ò ní wúlò, illa man ata Allaha biqalbin salimin, àfẹn tó bá dọ́dọ̀ Ọlọ́run tá a wọ ọkàn rẹ̀, tá a bá kú dùrú ń bẹ̀ sọmọ ìyá rẹ̀ mùsùlùmí kò lẹ́mìí kèéta.
Ntí máa ń fa kéta náà ni natijata asadin, àbájáde ntí máa ń fa ìfiniṣe yẹ̀yẹ́ náà ni àbájáde kéta. Àó gururun bin nafs, gurura bin nafs, tàbí ẹ̀tànjẹ láti inú ẹ̀mí, kẹ́mi ènìyàn máa tẹ ènìyàn jẹ, wahtiqaru lil akharin, tàbí máa fojú yẹpẹrẹ àwọn ènìyàn. Lidhalika qala al-Ghazali, ìdí nìyẹn tí àfàwà al-imamu Hujjatul Islam al-Ghazali làwọn náà fi wá dá sọ̀rọ̀ yìí pé wal asadu wash-shamata mutalazimani, kéta àti ìmáa fi ní ṣe yẹ̀yẹ́, àwọn méjèèjì ọ̀rẹ́ ni wọ́n, wọ́n yé yára wọn, ìbejì làwọn méjèèjì. Alhassadu washamata mutalazimani, bẹ́ẹ̀ yẹn bá jó ní kéta, yóò jẹ́ni tí ó máa yẹ̀yẹ́ ènìyàn, yóò jẹ́ni tí ó máa ṣáàtẹ́ ènìyàn, méjèèjì wọn yé yára wọn lẹ̀. Tá a bá lọ ka tírà àfàwà Imam Al-Ghazali èyí tí wọ́n ń pè ní Ihyahu Ulumiddini, àbá ń bẹ̀. Bákan náà wọ́n ní hunaka afatun ukhra, bẹ́ẹ̀ látúrí àdánwò míì tí ẹ pé àdánwò tá a sọ yìí yajibu tanazzuhu minha, ọ̀rọ̀ yẹn ní fọ́mọnìyàn kó jìnnà sí, wal adharu minha, kó sì ṣọ́ra fún, wa hiya as-sukhuriyya, ìmọ̀ yẹpẹrẹ ènìyàn, wa ta'yir, àti ìmọ̀ bú ènìyàn. Gbogbo eléyìí náà ni súnà àwọn èèyàn wa lónìí tí wọ́n ń pè ní súnà Islam. Bó tiẹ̀ já sí pé a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, alhamdulillah, a rí inú àwọn àfáà tí wọ́n jáfa súnà nínú àwọn kibarun min ulama'i súnà ní Nàìjíríà yìí tí wọ́n ti ṣàlàyé pé irú àwọn nǹkan yìí kò pẹ̀lú súnà, ká máa bú àgbàlagbà, ká yẹ̀yẹ́ àgbàlagbà, ká máa ṣépè fúnra ẹni, wọ́n ní kì í ṣe ara súnà ànábì. Àwa máa rú súnà tí bóyá súnà Iblis, am súnà Karun, am súnà Firaun, am súnà Shaitan, gbogbo ẹ̀ náà lálẹ́ kópa yìí pé súnà tó bá ti ya pátá ní Muhammad, súnà Shaitan ni. Ìyẹn ni pé eléyìí náà Ọlọ́run fẹ́ ká ṣọ́ra ń bẹ̀. Àfáàtún àdánwò kẹ́ni yajibu tanazzuhu minha wal hadharu minha, tó yẹ pé ọ̀rọ̀ yẹn ni Ọlọ́run fẹ́ ká yẹra fún, ká sì ṣọ́ra wa ń bẹ̀. Kí làdánwò náà? Ìyá as-sukhuriyya wal wa ta'bir, ìmọ̀ yẹpẹrẹ ènìyàn, ká fojú máa kéré ara ẹni, ká sì máa búra ẹni, ká máa yẹ̀yẹ́ ara ẹni. Eléyìí Ọlọ́run fẹ́ ká yẹra fún. Qala ta'ala, tá a bá lọ sínú Suratul Hujurat nínú ayé ẹlẹ́kẹwàá sí ayé kẹkànlá, àárí pé Ọlọ́run bá ń bá wa sọ̀rọ̀ ńbẹ̀. Kí lọ́lọ́run bá wí? Ó ní a'udhu billahi minash shaitanir rajim, bismillahir rahmanir rahim, innamal mu'minuna ikhwatun faslihu bayna akhawaykum wattaqullaha la'allakum turhamun. Ya ayyuhalladhina amanu la yaskharu qawmun min qawmin asa an yakunu khayran minhum wala nisa'un min nisa'in asa an yakunna khayran minhunna wala talmizu anfusakum wala tanabazu bil alqabi bi'sal ismul fusuqu ba'da al-imani wa man lam yatub fa ulaika humu zalimun. Ẹ wá jẹ́ gbọ́ àyà yìí. Ọlọ́run àbá ó ń sọ fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam yìí pé innamal mu'minuna ikhwatun, gbogbo ẹni tó bá ti nígbàgbọ́ nínú Ọlọ́run, tó bá jẹ́ múmìnì, ọmọ ẹ̀yà ara wọn ni wọ́n. Ọlọ́run ló pè wọ́n lọ́mọ ẹ̀yà. Àwa mẹ̀dí tó fi wá dàrú lónìí, tó fi wá di pé alùsùnà làwa, ẹni tí ẹ bá aṣara wa kì í ṣọmọ ẹ̀yà wa, kíní kan làwa, àbóyá ìkhwánu làwa, ẹni tí ẹ bá aṣara wa kì í ṣọmọ ẹ̀yà wa, tàbí ká sọ pé ṣíyàn làwa, ẹni tí ẹ bá aṣara wa kì í ṣọmọ ẹ̀yà wa, tàbí ká ní gbogbo yóò tó bá lè pera rẹ̀ kó wá lẹ́nu kì í ṣọmọ ẹ̀yà rẹ̀. Kí la àwọn wo là ń pè ní alimuminun? Ká lọ sínú alukur'an, tá là ń pè ní alimuminun?
Nínú múmìnì ó bá sunni ń bẹ, nínú múmìnì ó bá ń súfì ń bẹ, nínú múmìnì ó bá tìjàníyà ń bẹ, nínú múmìnì ó bá ẹlòmíì náà ń bẹ, ó máa rí wọn káàkiri. Alukurani wa ń sọ fún wa pé innamal mu'minuna ikhwatun, àwọn tí wọ́n bá jólúgbàgbọ́ nínú Ọlọ́run ọmọ ìyá ni wọ́n. Àwọn wo ni wọ́n gbàgbọ́ nínú Ọlọ́run? Kurani wa júwe wọn nínú Suratul Baqara. Alukurani bóyá Suratul Ali Imran náà sì ni ó ní amana Rasul bima unzila ilayhi min rabbihi wal mu'minun. Ọlọ́run láwọn tí wọ́n jẹ́ mùmínì o, kullun, òun náà ní gbogbo ẹni tó bá jásí pé ní amana billah, ó bá nígbàgbọ́ nínú ìjọ kan Ọlọ́run. Kìí ṣe pé ẹni tó nígbàgbọ́ ibi tọ́lọ́run wà kò pẹ̀lú criteria tí yẹn fi máa jẹ́ ni Ọlọ́run, pé Ọlọ́run ilẹ̀ ló wà o, sánmà ló wà ní òkè ló wà o. Al-mu'minuna, Kùránì ló wí bẹ́ẹ̀, ẹni tá a lè pè ní múmìnì tí wọ́n lè jọ́mọ ẹ̀yà ara wọn, kullun náà ní gbogbo ẹni tó bá ti lè kó sínú, ìbáà jẹ́ Tìjàníyà, ìbáà jẹ́ Kọ̀dìríyà, ìbáà jẹ́ Tẹ̀bùlígù, ìbáà jẹ́ Nsúfì, ìbáà jẹ́ Ṣíà, kullun, Alukurani ló wí yìí. Gbogbo ẹni tó bá jásí pé ní ó ti wà ámùn mọ́ni amana billah, tó bá ti lè nígbàgbọ́ pé Ọlọ́run ọba ń bẹ, bí wàá dẹ̀ níyàtì tó nígbàgbọ́ pẹ̀lú jọ kan rẹ̀, wa malaikatihi, tó sì nígbàgbọ́ pé màláìka ń bẹ, Ọlọ́run ló dá wọn, ó sì ní wọn wá, wa kutubihi, ó sì nígbàgbọ́ sáwọn ìwé Ọlọ́run tọ́lọ́run sọ̀kalẹ̀, wa rusulihi, ó nígbàgbọ́ sáwọn òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run ọba ránṣẹ́. Ọlọ́run ní la nufarriqu bayna ahadin min rusulihi, a sì ní yẹ ẹnìkankan sọ́tọ̀ nínú àwọn òjíṣẹ́ rẹ̀. Níbòmíì ó ń jámẹ̀ yìí pé ó nígbàgbọ́ sí kádàrá, àyà mi gbé yìí, ó nígbàgbọ́ sọ́jọ́ kẹyìn. Àwọn ilé wọ̀nyí lọ́lọ́run ọba ń sọ yìí pé innamal mu'minuna ikhwatun. Ọlọ́run ò gbọ́ ò sọ fún wa wípé innama sunniyya ikhwatun, kò láwọn tí wọ́n jó ń súnà lọ́mọ ẹ̀yà, kò ní innama sufiyya ikhwatun, tàbí kó sọ pé innama sufiyun ikhwatun, aw innama sunniyun ikhwatun, aw innama shi'iyyun ikhwatun. Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Ọlọ́run mọ̀ pé ẹnìkan ó pera rẹ̀ ń ṣíà, ẹnìkan ó pera rẹ̀ ń súnà, ẹnìkan ó sì pera rẹ̀ ń súfí. Ńgbọ́ Ọlọ́run wá fẹ́ mú wa, ó ní innamal mu'minuna ikhwatun. Àwọn tí wọ́n bá jẹ́ múmìnì ọmọ ìyá ni wọ́n. In tó bá wá fi wá mú ọ tó bá wá rí ẹnìkan sọ́mọ ìyá rẹ̀ tó sì nígbàgbọ́ nínú Ọlọ́run, tó nígbàgbọ́ pé màláìkà ń bẹ, ó nígbàgbọ́ nínú òjíṣẹ́ rẹ̀, ó nígbàgbọ́ nínú ìwé rẹ̀, ó nígbàgbọ́ nínú ọjọ́ kẹyìn, ó tún wá nígbàgbọ́ nínú kádàrá, ó wá ní kìí ṣọmọ ìyá rẹ̀, àmọ́ ẹ já sí pẹ́sìn tọ́lọ́run ọba mú wá kọ́ ni wọ́n ń ṣe. Ìwọ ti jáde kúrò nínú ẹ̀sìn Ọlọ́run, ẹ̀sìn míì ló wà lórí ẹ̀hún. Alukurani ni àwọn tá a pè ní múmi nínú àyà mi, nínú tá a bá ka Súratul Anfali náà kọ́ ni Ọlọ́run ọba júwe níbẹ̀rẹ̀ súra ni pé innamal mu'minun, àwọn tá a mọ̀ sí múmìnì, àwọn làwọn tí wọ́n já sí pé ní idha dhukira Allah, tẹ́ ẹ bá rán wọn létí Ọlọ́run, tẹ́ ẹ bá sọ̀rọ̀ Ọlọ́run fún wọn, wajilati kulubuhum, ọkàn wọn gbọ̀n, ẹ̀mí wọn wọn tẹríba fún ọ̀rọ̀ Ọlọ́run. Wa idha tuliyati alayhim ayatuhu, tẹ́ ẹ bá tún wá ka ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ ẹ fi jẹ́rìí sọ̀rọ̀ Ọlọ́run tẹ́ ẹ sọ ni, zadatihum imana, ìgbàgbọ́ wọn ó sì lékún. Wa ala rabbihim yatawakkalun, àbí Ọlọ́run ọba ni wọ́n farati. Ọlọ́run tún wá ròyìn àwọn ọmọ ènìyàn síwájú, báwo ló ṣe ròyìn wọn? Ó ní alladhina yuqimuna salata, ó láwọn làwọn tí wọ́n ń kírun. Kò sọ pé àwọn làwọn onísúnà, kò sọ pé òun làwọn onísúfí, kò sọ pé òun làwọn tẹ̀bílígù, kò lóun làwọn oníṣíà. Ó ní alladhina yuqimuna salata, ó láwọn tá à ń wí làwọn tí wọ́n máa kírun. Wa mimma razaqnahum yunfikun, ń tá a ṣe fún wọn lárísìkí wọ́n sì ń ná sójú ọ̀nà Ọlọ́run. Kí l'Al-Qur'ani wá wí? Ó ní ulaika, àwọn tá a wí ni o, humul mu'minuna haqqan, àwọn lójúlówó múmìnì. Ẹgbẹ́ Al-Qur'an, sadaqallahu ta'ala, ọba tó mọ̀ ọ̀rọ̀ sọ́jú gbogbo ọlọ́rọ̀ lọ. Ó ní ulaika humul mu'minuna haqqan, àwọn tá a wí náà ni múmìnì òdodo. Ó tún parí ẹ̀ síbi kan. Ó ní lahum darajatun inda rabbihim, àwọn tá à ń wí ipò wọn ó máa ga lọ́dọ̀ Ọlọ́run ọba wọn ni. Ọlọ́run ó sì tún máa yọ́nú sí wọn. Á tún wá fún wọn ní jẹ́ẹ̀mú tí ó jọ́nà àpọ́nlé lọ́dọ̀ Ọlọ́run. Múmìnì rèé o. Criteria imani sunna kọ́ o, criteria imani sufi kọ́ o, criteria imani ṣíà kọ́ o.
Criteria ìmánì Tìjàníyà kọ́ o. Èèyàn lè jẹ́ Tìjàníyà kó má mọ̀ Ọlọ́hun, èèyàn lè jẹ́ Súfì kó má mọ̀ Ọlọ́hun, èèyàn lè jọ súnà kó má mọ̀ Ọlọ́hun. Torọ́ ní súnà tí ń jalè wá, Súfì tí ń jalè wá, onísúnà tí ń parọ́ wá, Súfì tí ń parọ́ wá, onísúnà tí ń ṣe ṣìnà wá, Súfì tí ń ṣe ṣìnà wá. Kò síbi tí wà bàjẹ́ ò sí lára gbogbo àwọn akọ̀ táwọn èèyàn bá lọ́ra wọn mọ́. Aṣáà ń rí ìbàjẹ́ lórí social media lẹ́nìí, àárí lọ́dọ̀ Súfì, àárí lọ́dọ̀ súnà. Alukurani wa ń jẹ́ àmọ́ múmìnì, múmìnì tọ́lọ́run rẹ o, ó yàtọ̀ sí múmìnì tèèyàn. Ó wá láwọn tá a kà á lẹ̀ yìí o, ikhwatun, ọmọ ìyá ni wọ́n o, ìkẹ́nẹ́ ni wọ́n, ìtumọ̀ rẹ̀ nínú ìkẹ́nẹ́ ni wọ́n o, wọ́n á gbọ́dọ̀ yára wọn lọ́tọ̀ọ̀tọ̀ o. Fasilihu bayna akhawaykum, ẹ máa ṣàtúnṣe láàrin àwọn ọmọ ìyá yín, ẹ má jẹ́ káàrin ẹ̀yin àtàwọn ọmọ ìyá yín, ẹ má jẹ́ ó bàjẹ́. Tẹ́ ẹ bá rí pé ó fẹ́ bàjẹ́ nbìkan, ẹ tún ṣe. Wattaqullaha, ẹ wá bẹ̀rù Ọlọ́run. Kí la fẹ́ kọ́ lára àyà yìí? Àyà yìí ń jó máa yé wa yìí pé bó o bá ti rí mùmínì sọ́mọ ìyá rẹ, kò sí bẹ̀rù Ọlọ́run lára ẹ̀. Tó bá yẹ pé onísúnnà ni ọ́, tó bá yẹ pé àwọn tẹ́ ẹjọ́ ń ṣe súnnà yẹn nínú ìjọ ló pè ní súnnà, kìí pé Tìjàníyà yẹn ṣe súnnà, kìí ṣe pé oníkọ̀díríà náà yẹn ṣe súnnà, àwọn náà ń ṣe súnnà. Súnnà ẹnìkan lè ó lè ṣe súnnà jẹ́ nìkan lọ, Ọlọ́run ló wá mẹni tó ṣe jù. Tó o bá ti wá rí wọn lọ́mọ ìyá rẹ̀, ìsìláwò sí lára rẹ̀. Innamal mu'minuna ikhwatun, àwọn tí wọ́n jẹ́ mùmìnì ọmọ ìyá ni wọ́n. Faslihu bayna akhwaykum, ẹ jẹ́ kí wàá yín da láàrin àwọn ọmọ ìyá yín síra yín. Bí wàá bá da lèèyàn máa ṣàtúnṣe láàrin àwọn ọmọ ìyá rẹ̀, ẹ tún àárín wọn ṣe, ẹ má jẹ́ káàárín yín àti wọn ó bàjẹ́. Wattaqullaha, kẹ́ ẹ wá bẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run ni ó jẹ́ kó ní súnà recognize oní súfì. Ìbẹ̀rù Ọlọ́run ni ó jẹ́ kó ní súfì náà lè recognize oní súnà. Ìbẹ̀rù Ọlọ́run ni ò ní jẹ́ kẹ́nìkan máa rò pé Tìjàníyà làwa, Kọ̀dìríyà ò dáa tó wa, Kọ̀dìríyà làwa, Tìjàníyà ò dáa tó wa, tí kò wá máa rapò fúnra rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Bálùkùránì sọ fún wa yìí pé wala takunu kalladhina tafarraqu wakhtalafu, ẹ má dàbí àwọn tí wọ́n já sí pé ní tafarraqu, wọ́n pínra wọn lọ́tọ̀ọ̀tọ̀, wakhtalafu, wọ́n wá ń takora wọn. Min ba'di ma ja'ati umul bayyinat aw min ba'di ma ja'ahumul bayyinat, lẹ́yìn táwọn Ọlọ́run sọ alukur'ani kalẹ̀ fún wọn, ó ní ulaika lahum adhabun alim, àwọn táwí wọn ò jẹ ìyà ó ń ta mí ó ń ro mí, ọlọ́mọdé á pẹ̀lú. Tó bá wá jó ní súnà tó fẹ́ rọ́ ní súfì, ta ló sọ fún ẹ pé ò gbọ́dọ̀ rí? Tó bá sì jó ní súfì tó fẹ́ rọ́ súnà, ta ló sọ fún ẹ pé ò gbọ́dọ̀ rí? Àáfàá kan ló sọ bẹ́ẹ̀, kìí ṣe Ọlọ́run, kìí ṣe ànábì. Ìwọ mọ́ àyà kan tó ló ní súnà ò gbọ́dọ̀ bó ní súfì ṣe wá, tàbó ní súfì ò gbọ́dọ̀ bá súnà ṣe. Ṣẹ̀rí pé bíyàn bá rí bẹ́ẹ̀ kò mọ́ Ọlọ́run, kò sì mà nábì. Wattaqullaha, ẹ wá bẹ̀rù Ọlọ́run, la'allakum turhamun, torí kẹ́lẹ̀ bá aráàánú Ọlọ́run gbà ó. Ìyẹn fi hàn pé múmìnì tí ò bá rí múmìnì lọ́mọ ìyá rẹ̀, tí ò ṣàtúnṣe láàrin ọmọ ìyá rẹ̀, kò ní bẹ̀rù Ọlọ́run. Tó o bá sì ní bẹ̀rù Ọlọ́run, ó lè ráàánú Ọlọ́run. Kùránì tó wá tẹ̀síwájú, ó ní yá ayyuhal ladhina amanu, mo wá pè yín tẹ́ nígbàgbọ́ nú Ọlọ́run, ẹ wá gbọ́ o. Ó ní la yaskharu qawmun min qawmin, ẹnìkan yín ò gbọ́dọ̀ fẹ́ nìkejì rẹ̀ ṣe yẹ̀yẹ́. Ọlọ́run ló qawmun torí pé ismu jíǹsì ni, orúkọ ìran, orúkọ ìjọ tá a fi kó àwọn ènìyàn jọ. A lè sọ yìí pé qawmu, àwọn qawmu kan ni àwọn onísúfì, qawmu kan làwọn Tìjàníyà, qawmu kan ni Kọ̀dìríyà, qawmu kan ni alùsúnà. Ó wá ṣe é ṣe kẹ́ ẹ tó wá pínra yín o, pé ọ̀dọ̀ lágbájá mo ti kẹ́kọ̀ọ́, kẹ́ ẹ wá sọ ọ́ dìjọ. Ó wá ní mo pè yín tẹ́ ẹ nígbàgbọ́ nú Ọlọ́run. Ó ní la yaskharu qawmun min qawmin, àwọn kan wọn gbọ́dọ̀ wá kóra wọn jọ, kọ́ wá ríra wọn lẹ́ni Ọlọ́run, kọ́ wá máa fi àwọn ẹ̀mí táwọn náà kóra wọn jọ níjọ, kọ́ máa fi wọ́n ṣe yẹ̀yẹ́. Alukurani ló wí yìí o. Ó ní àṣà torí pé ó pọ̀, ó sì ṣeé ṣe an yakunu khayran minhum, àwọn tẹ́ ẹ fi ń ṣe yẹ̀yẹ́ nì kán lóore jù yín lọ lọ́dọ̀ Ọlọ́run. Onísúnà tí ń bá ń yẹpẹrẹ onísúfì, ó ṣeé ṣe kó ní súfì ní lóore jù ẹ lọ lọ́dọ̀ Ọlọ́run. Onísúfì tí ń bá ń yẹpẹrẹ onísúnà, ó ṣeé ṣe kó ní súnà nì kó lóore jù ẹ lọ́dọ̀ Ọlọ́run. In tó fi ń jẹ́ èèyàn pàtàkì náà ni kó o má fojú yẹpẹrẹ ẹnikẹ́ni nínú ẹ̀dá Ọlọ́run. Ọlọ́ni la yaskharu qawmun min qawmin, onísúnà ò gbọ́dọ̀ yẹpẹrẹ onísúfì kó wá máa fọ onísúfì ṣe yẹ̀yẹ́, tàbí kó ní súfì ó máa fọ onísúnà ṣe yẹ̀yẹ́. Bó tiẹ̀ já sí pé lónìí gbogbo wa la kó sínú ìbàjẹ́ yìí.
Tọ́lọ́run sì kì wá ń lọ pé ká ṣọ́ra ń bẹ̀. Ó ní àṣà mi ò gbọ́dọ̀ torí pé mò ń wé láwà ní ẹnìkan òwe kó wá yẹpẹrẹ, ó má pọ̀ rẹ̀ wájú Ọlọ́run. Mi ò gbọ́dọ̀ ní mo nírùngbọ̀n kó wá yẹpẹrẹ tí ò ní, ó má pọ̀ rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ó gbọ́dọ̀ ní ṣòkòtò rẹ̀ fò sókè kó wá yẹpẹrẹ títí ẹ kanlẹ̀, ó má pọ̀ rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ó gbọ́dọ̀ wá yẹpẹrẹ. Alukuran tó wá tẹ̀síwájú, ó ní wàlá nisahun min nisa'in. Bẹ́ẹ̀ náà lẹ́yìn obìnrin, ẹ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ náà fáwọn ẹgbẹ́ obìnrin ẹgbẹ́ yín. Ìborun tiẹ̀ ń wọlẹ̀, tẹnìkan wá fò sókè ló wá sọ ẹ́ dọ̀tá rẹ̀. Ó mọ lọ́ọ̀nì, ó mà nẹ́bì ni, èé ṣe ni ọlọ́ọ̀nì, ìbẹ̀rù Ọlọ́run ò sí lára rẹ̀ ni. La ilaha illallah Muhammad Rasulullah. Àbí ìwọ wọṣọ, sọ́ọ̀sì wà lẹ́sẹ̀ rẹ̀, ẹnìkan ò wọ sọ́ọ̀sì, àyà tó nìkan wọ sọ́ọ̀sì tó fi kó ìrẹ́ tí ó wọ̀dà, kò sí àyà kan tó wí bẹ́ẹ̀. Ìwọ lórí pé ó ń wọ́ bẹ́ẹ̀, àwọn àfáà kan ní wọ́n di sáyẹn ẹ̀ bẹ́ẹ̀. Má yẹpẹrẹ ẹni tí ò ṣe tó ẹ, torí pé ìtí wọ́n ṣe, ta ló sọ fún ẹ pọ́lọ́n ti gbà lọ́dọ̀ rẹ̀? Ó lè sọ, Ọlọ́run nìkan lọ́ba tó mẹ́ni tó gba tiẹ̀. Ó gbọ́n tálùkùránì sọ ni, ó ní huwa a'lamu bikum, èmi Ọlọ́run ni mo dá yín mà púpọ̀ jù. Idh ansha'akum minal ardi, nígbà tó Ọlọ́run bá ń dá yín láti inú lẹ́lẹ̀. Wa idh antum ajinnatun fi butuni ummahatikum, àtìgbà tẹ́ ẹ wà nínú ìyá yín, tẹ́ ẹ tí ì dẹ̀jẹ̀, tẹ́ ẹ tí ì dìbàsí, tẹ́ ẹ wà lómi lọ́gbọ́lọ́gbọ́. La tuzakku anfusakum, ẹ má fọra yín mọ́. Onísúnà má fọra rẹ mọ́, onísúfí má fọra rẹ mọ́, tìjàníyà má fọra rẹ mọ́, kọ̀dìríyà má fọra rẹ mọ́. Huwa a'lamu biman ittaqa, Ọlọ́run lémi ni mo mẹni tí ń bẹ̀rù mi jù. Nínú àyà kan ó ní inna akramakum indallahi atqakum, ẹni tó tẹ̀mí Ọlọ́run pàtàkì jù lọ́dọ̀ mi náà lẹni tó ń bẹ̀rù mi jù. Ìbẹ̀rù Ọlọ́run wá dà tó ní súfì ò bá fẹ́ ró ní súnà, ìbẹ̀rù Ọlọ́run wá dà tó ní súnà ò bá fẹ́ ró ní súfì, ìbẹ̀rù Ọlọ́run wá dà tí tìjàníyà ò bá fẹ́ rí kọ̀dìríyà, ìbẹ̀rù Ọlọ́run wá dà tí kọ̀dìríyà ò bá fẹ́ rí tìjàníyà, ìbẹ̀rù Ọlọ́run wá dà tí wò fẹ́ rí ṣíyà, tí ṣíyà ò fẹ́ rí wọn náà. Ó láwọn lè jọ ṣe papọ̀ torí kíni? Lábẹ́ sánmọ̀ Ọlọ́run kan náà, lórí ilẹ̀ Ọlọ́run kan náà, pẹ̀lú atẹ́gùn Ọlọ́run kan náà, òòrùn Ọlọ́run kan náà, òjò Ọlọ́run kan náà, ilẹ̀ Ọlọ́run kan náà tí ń ṣú bẹ́yìn méjèèjì, ilẹ̀ Ọlọ́run kan náà tí ń mọ́ bẹ́yìn méjèèjì. Ọlọ́run ò dá ilẹ̀ kèfèrí kó dá lọ́tọ̀, ó dá papọ̀ ní ká lè mọ̀ pọ́lọ́run lọ́ba tí ó máa jẹ́ Ọlọ́run. A rí i pé eléyìí a gbọ́dọ̀ ṣọ́ra ń bẹ̀. Obìnrin ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ sóbìnrin. Ọlọ́run tó wá parí ẹ̀, ó ní wala talmizu anfusakum. Ẹ gbọ́ lámùzù, ẹ má búra yín. Èyí tó wá ń yà mí lẹ́nu pé gbogbo ẹni tó wá pèrè ẹ̀ lóní súnà lónìí, tó jẹ́ pé tí ó bá tọ́píkì ọ̀rọ̀ bíi kó fẹ́ nìkan wé ajá, kó fẹ́ nìkan wé ológbò, kó fẹ́ nìkan wé aláǹgbá, kó fẹ́ nìkan wé nǹkan kan, láwọn qualification tí Ọlọ́run gan ò fi ròyìn ọmọnìyàn, yóò wá máa fi ènìyàn ròyìn bẹ́ẹ̀. Kùránì alámùzù níbìkan wọ́n ní wailun, a ìyálà yà ń bẹ likuli fún gbogbo ẹnikẹ́ni, kò yẹ onísúnà sọ́tọ̀, kò yẹ onísúfì sọ́tọ̀, ó ní likuli umazati lumaza, fún gbogbo àwọn tí wọ́n já sí pé ní umazati lumaza, wọn a máa yẹ̀yẹ́ ẹni lójú ẹni, wọn a tún yẹ̀yẹ́ ẹni lẹ́yìn. Gbọ́ Ọlọ́run sọ, ó ní alladhi jama'a malan wa addada, àwọn tí wọ́n ń fẹ́ ebú kówó jọ, wọ́n wá ń kà á, wọ́n rí pé owó ní ń pọ̀, wọ́n ń fẹ́ ebú kọ́lé, wọ́n ń fẹ́ ebú ralẹ̀, wọ́n ń fẹ́ ebú ra mọ́tò. Al-Qur'an ní àà kàlà, ṣé kò yé wọn ni? Àyàsàbù anna malahu akhlada, ṣé wọ́n á lérò pé ńgbà táwọn ti wá ń gbowó yìí oríire tán síbẹ̀ ni? Àyàsàbù anna malahu akhlada, ṣé wọ́n rò pé tá a bá búyàn tí wọ́n bá ti wá fún wọn lówó ni akhlada, owó yẹn ó wàá já gbé sáyé, àní kú mọ́, ayé làwọn máa gbé. Ṣé wọ́n wá rò pé owó yẹn akhlada wú, owó yẹn ó máa lọ gbére bẹ́ẹ̀, yóò máa continue, kò lè lọ bẹ́ẹ̀, yóò lásìkò tó owó yẹn ó tán. Olúwa Ọlọ́run ọba o, ṣíjú àánú wò wá, kó o ṣe dáadáa fún wa, má jẹ́ ká làwọn mọ̀rí ó dàrú o. Àláwọ̀ mọ̀rí wa tí ó dàrú tá à ní róní súfì lọ́mọ ìyá wa, onísúnà lọ́mọ ìyá wa, ṣíyà lọ́mọ ìyá wa, ọlọ́mọdé ó wọlé tọ̀ wá o. Kùránì ní sọ̀rọ̀ yìí o, tí ó bá di lọ́la ní ìsìn, ọ̀rọ̀ àfa lẹ́ẹ̀mọ́ gbọ́ lẹ́nu ẹlòmíì pé ẹnìkan sọ yìí pé àwọn eléyìí innahum mubtada'un, òun bídíà ni wọ́n, a gbọ́dọ̀ sá fún wọn, tàbí kán máa sọ fún wa yìí pé al-ma'siyah al-bid'atu ashaddu min al-ma'siyah, wọn á ní bídíà o, ó lágbára ju kéèyàn yapa Ọlọ́run lọ. Ẹgbọ́rọ̀ rádaràda. Àfa kan náà ló sọ o, ó ní nítorí pé ní ẹni tó bá jẹ́ sahibul ma'siyah yastaghfirullah, yóò máa tọrọ àforíjì, wà sahibul bid'a la yastaghfir, oníbídíà òye tọrọ àforíjì.
Gbogbo jẹ́ pé níbi tí à ń sin lọ́hùn ni. Ó sì ró Al-Qur'an dẹ̀ sọ fún wa yìí pé bó o bá tiẹ̀ wá jó ń bí díà gan, táníyàn rẹ bá dá tó o sin lọ́wọ́n ọba rẹ dáadáa, tí bídíà yẹn ò bá ti bẹ̀sìn yẹn jẹ́, tó yẹ pé ó tún ẹ̀sìn yẹn ṣe ni. À ń sọ pé bídíà lé ní mùkàbírátù sọ̀tìyà tá à ń lò yìí, máikrófóònù gbogbo ń tà ń lò yìí, àwọn kèfèrí ni wọ́n ṣe, àwọn ẹlẹ́bọ ni wọ́n ṣe, àwọn tí ò mọ Ọlọ́run ni wọ́n ṣe. Pléènì mùsùlùmí ò sí, mọ́tò mùsùlùmí ò sí, aago mùsùlùmí ò sí, àwọn ọ̀tá Ọlọ́run ni wọ́n ṣe. Irinṣẹ́ ọ̀tá Ọlọ́run là ń lò la fi ń ṣe dáwà, torí pé kò ní í ṣe pẹ̀lẹ́sìn, ètò ayé ni. Èèyàn ṣe bẹ́ẹ̀ dè, kí ni tiẹ̀? Bí wòye bá ṣe bẹ́ẹ̀ dè, ó lóun ṣàjọyọ̀ ọjọ́ tọ́lọ́ ń bí òun bí làákàyè ẹ ti mọ́nu. Ìǹtẹ́ sọ fún ni pé làtàfúrà má yáyọ jù, torí pé ilẹ̀ a máa yọ ni, èèyàn ń súnmọ́ sáré ni. Kó wá sọ ká abẹ́yẹn bá ṣe sọ fúnla haramun, àyà tó sọ di haramu dà. Bí ẹnìkan dúpẹ́ pọ́lọ̀ mú un wáyé, òun dàsìkò yìí, ẹgbẹ̀rún èèyàn sì ti lọ tí wọn ò sínú ayé mọ́. Ẹ ṣe wáàsí fún ni kẹwàá ní haramu ní bẹ́ẹ̀ tí ò dáa, haramu ní ṣe ń bẹ́. Nígbà tí ẹ tiẹ̀ sọ tà nẹ́bì gan haramu, bó tiẹ̀ já sí pàwọ́ tá à ń ṣe náà aláṣejù ni wá, ẹlòmíín ṣẹ̀ṣẹ̀ mú déètì lọ́wọ́ ni. Ọlọ́run kó là wá mẹ́. Àkúrà ní òrẹ́ rí sọ̀rọ̀ tí mo sọ, òdodo ọ̀rọ̀ ni, wàláhì òdodo ọ̀rọ̀ ni, yóò kàn kóró ni. Kò sẹ́ni tó ń ṣọjọ́ bí ànábì inú wa, wàláhì bísínẹ́sì là ń ṣe. Ṣàpé ní ìsìn ó ti tún di pé nínú mọ́lídìí yẹn ní ìsìn àwọ́ọ̀dù ti ń wọ̀ ọ́. Gbogbo ẹni tí ò ní iṣẹ́ eré kan tó ṣe sínú Islam là ń fún láwọ́ọ̀dù, torí ká lè bá gbowó lọ́wọ́ wọn. Ọlọ́run ni ó forí yìí wá o, àṣejù tiwa náà pọ̀ o, àfi ká tètè lọ tún bẹ̀ ṣe o, ká má ba ẹ̀sìn lójú jẹ́. Ọlọ́run níjó bàjẹ́ látọwọ́ wa. Naam, àlùkò látẹ́límì zu àǹfùsàkún, ẹ má máa búra yín. N tí ò yé mi ni pé bóyá àwọn èyí ká àyà yìí ni. Àkọ́kọ́ ni pé tẹ́ ẹ bá tiẹ̀ rí arákùnrin tí máa sábà pariwo ń bẹ́ fàṣì, òun ò nígbàgbọ́ nínú Al-Qur'an. Tó bá nígbàgbọ́ nínú rẹ̀ pẹ̀lú àwọn ẹ̀mí Al-Qur'an ni wailun, orí ibú, òfò, àdánù, àṣedànù, àṣetẹ́, likuli fún gbogbo ẹni yòówù tí ì bá jẹ́, wúmọ̀zẹ́tì lúmọ̀dà, tí máa yẹ̀yẹ́ ẹni lójú, a sì máa búni lẹ́yìn. Ọlọ́run tó wá rẹ̀ pé alladhi jama'a malan wa addada, ó tún wá ń tara abẹ, ó ń rówó, ó sì ń kówó jọ, wa addada, ó tún kà á, àwọn fún wa lóye báyìí, owó náà dóye báyìí lórí à ń bú ni. Àkúrán ayahsabu anna malahu akhlada, ṣé ó tiẹ̀ lérò pé owó ni akhladahu yóò jẹ́ kó wọn máa wà gbére ni, owó yẹn ò ní tán, òun náà ò ní tán. Al-Qur'an kalla, ẹ má tara yín o, kò rí bẹ́ẹ̀ rárá. Ó tún wá ní kíni o, layumbadhanna fil utama, iná utama lẹ́ẹ̀tì bára yín béèyàn bá wúrú wà bẹ́ẹ̀ ni tó bá bá bẹ́ẹ̀ kú. Wọ́n eré lẹ́yìn kò yẹ ṣe wáàsí fún wa, kò jẹ́ kìlọ̀ fún wa. Ojoojúmọ́ là ń gba promotion sí níbi ká búyàn, ká fi yàn ṣe yẹ̀yẹ́, àbí ń bẹ ẹnìkan fẹ́ ẹnìkan ṣe yẹ̀yẹ́ títí tó tún wá ń dá wá ká àfa súnà tó tún wá tó ń ẹ̀ tún wá dùn pé ilé ló lọ tààrà, ilé ló la ilaha illallah. Ọlọ́run dákun foríjì wa o, kò ṣàánú wa o, kò ṣe dáadáa fún wa. Al-Qur'an la talmizu anfusakum, ẹ má máa yẹ̀yẹ́ ara yín, ẹ má máa búra yín, wala tanabazu bil alqabi, ẹ sì má máa pera yín láwọn àpèjà burúkú. La tanabazu bil alqab, ẹ má máa pera yín láwọn àpèjà tí ò dá. Bisal ismul fusuqi ba'dal imani, láwọn kọ̀ bàjẹ́, ó kọ tí ò ṣe é rí mẹ́ni, ba'dal iman, lẹ́yìn tẹ́ ẹ ti nígbàgbọ́ nú Ọlọ́run. Al-Qur'ani wa man lam yatub, àwọn sàhábà ní ń báwí o, àwọn èèyàn rẹ̀ ní ń báwí o, àwọn ẹni Ọlọ́run ní ń báwí o. Táyà yẹn wá ń ṣiṣẹ́ lára àwa náà pé man lam yatub, ẹnikẹ́ni tí ò bá wá ronú pìwàdà kó jáwọ́ tó sì bá bẹ́ẹ̀ kú, faulaika umu zalimun, àwọn táwí ni alábòsí ni wọ́n. Àwọn ọlọ́pàá alábòsí, àwọn tí wọ́n gbọ́rọ̀ sọ́lọ̀ lẹ́nu, àwọn tí wọ́n ẹ wo bọ́lọ̀ ń ṣe sọ̀rọ̀ bọ̀, ó wá gbé ẹni yẹn padà sára alábòsí. Káwá ró ní súnà kan kó máa bó ní súfì. Àní mo ní tọ́pì kan lánàá àbíjọ́ o, ẹni bá lánàá bí ṣe jálàbí olórí burúkú ni, inna lillahi wa inna ilayhi raji'un. Bẹ́ẹ̀ nìyẹn ti kọ́ náà nìyẹn o. Ṣé ìwọ ló sọdọ̀ lórí ibú àbọ́lọ́hún? Ìwọ ti dájọ́, ìwọ ti fira rẹ kẹgbẹ́ Ọlọ́run fil hukmi, ìwọ mọ irú ẹjọ́ tọ́lọ́run ó dá fún wọn ni. Al-Qur'an la yushrik fi hukmi ahada, Ẹnikẹ́ni ò gbọ́dọ̀ fira rẹ̀ kẹgbẹ́ Ọlọ́run. Ó ti ṣẹbọ sọ́lọ́run pẹ̀lú irú ẹjọ́ yẹn. Ó ti ṣẹbọ sọ́lọ́run. Ẹbọ ní tán pè lẹ́bọ nìyẹn. Láwọn ẹbọ tí ò láforíjì. Ṣíríkùlà akíbar ni o, kìí ṣe ṣíríkùlà asgar, ẹbọ kékeré kọ́. Ò ń gbéra rẹ̀ sí pòsíṣọ̀nù Ọlọ́run. Tọ́lọ́run gan sọ fún Ànábì yìí pé lásìtà àléhìn bí mùsọ̀ìtìr, ìwọ kọ́ ló máa ṣọ́ wọn, ìwọ kọ́ ló dájọ́ wọn. Níbì kan inna ilayna iyabahum, ọ̀dọ̀ wa ni wọ́n ń bọ̀. Thumma inna alayna hisabahum, àwa fúnra wa la ṣèṣirò wọn. Àmọ́ wọ́n ti ṣèṣirò wọn pé ẹni bá sọ pé Ànábì ṣe jálàbí, olórí ibú ni, o ti ṣèdájọ́ wọn, o ti sọra rẹ dọlọ́run. Ẹ̀rí yìí ń ṣẹbọ, àyà sì wà ní Al-Qur'ani tó pè lẹ́bọ, ó pera rẹ lọ́lọ́run. Bí ìgbà tí Fìràwọ́n náà ń sọ pé ana rabbukumul a'la, èmi lọ́lọ́run ọba yín tó ga jù. Tọ́lọ́run wá ṣe kí ni? Ó ní akhadhahu Allahu nakala al-akhirati wal ula. Ọlọ́run ọba fi yà ìyà àwà tó ti wù níjọ́hun àtẹ̀yí tó tún jẹ́ pé wà tí ó tún wù lọ́la, gbogbo ẹ̀ Ọlọ́run sì papọ̀ sóun nìkan lára. Nakala al-akhirah, ìyà tó ṣe kẹ́yìn yẹn àtẹ̀yí tó ti ṣáájú, Ọlọ́run fi jẹ́, torí pé kò ráyè ronú pìwàdà. Al-Qur'ani ni wa man lam yatub, ẹnikẹ́ni tí ò bá ronú pìwàdà, fa ulaika umu zalimun, àwọn ẹ̀wọ̀n ni alábòsí ni wọ́n. Ọlọ́run má wàá ṣe wá lálábòsí lọ́dọ̀ Ọlọ́run. Naam, tá a bá wo àyà yìí, a rí i pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà kìlọ̀ fún wa, òun náà ṣe wáàsí fún wa. Kí ni wáàsí tó ṣe fún wa? Ó ní a má bú yàn, ó ní a má bú yàn. Já lọ sínú àdìsí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, àfọwà Jabir bunu Sulaim radiyallahu anhu qal, wọ́n sọ fún wa wípé ó ní ra'aytu rajulan yasduru nasu an ra'yihi. Ó ní mo rí èèyàn kan tí yẹ pé àwọn èèyàn ń gbà lákàyè ẹ̀, tí yẹ pé wọ́n á máa bàbàrà ọ̀rọ̀ rẹ̀. La yaqulu shay'an illa sadaru an. Ó ní kò ní sọ kinní kan àfi káwọn èèyàn yá kí ọ̀rọ̀ nì ká máa gbé pọ́n kán rí pọ́rọ̀ ni. Fakultu man hadha, mo wá bi àwọn èèyàn léèrè pé ta lẹ́ni yìí? Qalu hadha Rasulullah. Wọ́n wá ní á òjíṣẹ́ Ọlọ́run ọba ni sallallahu alayhi wa sallam. Fakultu, ẹni yẹn wá ní mo wá lọ kí ànábì, ó wá kí ní kí yẹpẹrẹ. Àwọn tí wọ́n ń pera wọn lóní súnà lónìí, tó o bá kí wọn pẹ̀lú sálámà tó o sí nínú ìjọ wọn, wọn ò kí ọ ní kíkí yẹpẹrẹ tí Islam ò fẹ́ ká fi kíyàn. Tó o bá ní sàlámù àlékún, wọ́n lè ní àlékà sàlá. Kódà ẹni tó jẹ́ káfìrí kò gbọ́dọ̀ sálámà sí yàn kíyàn má dáhùn. Ó gbọ́n tí Alukur'ani sọ ni, ó ní wa idha huyyitum bitahiyyatin fa ahyu bi ahsani minha aw rudduha. Ó ní idha huyyitum bitahiyya, táwọn èèyàn bá kí yín ní kíkí ẹyọ kan, fa ahyu bi ahsani minha, ẹ kí wọn ẹjọ́ dáa ju bí wọ́n ti kí yín lọ. Aw rudduha, tàbí kẹ́ ẹ dá a padà ní déédéé bí wọ́n ti kí yín. Èèyàn sọ pé salamu alaykum, tó o bá lè sọ pé wa alaykum salamu wa rahmatullah wa barakatu, sọ fún pé wa alaykum salam, tàbí kó sọ pé asalamu alaykum, àbí kó wá ní salamu alayka. Wọn máa ṣe dáadáa. Islam ò faramọ́ kíkí ìkíni pẹ̀lú yẹpẹrẹ ni. Èmi kan mọ kú wí, ànábì ló sọ. Ẹni yẹn wá fẹ́ kí ànábì Muhammad, ṣe àpò ó ti mọ̀ pé ni tí wọ́n táwọn èèyàn ń bàbàrà ni. Ó wá ní, ó ní kúlùtù, mo wá sọ wípé aleyka salamu ya Rasulallah, aleyka salamu ya Rasulallah, bó ti ká ànábì nìyẹn. Marrataini, ó wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀mejì. Kí ló ànábì wí fún? Ànábì ní la takulu aleyka salam, má máa sọ fún yẹn pé aleyka salam, fa inna aleyka salamu tahiyyatu he al-mayyit. Aleyka salamu yẹn kíkí ẹni tó ti kú ni, ẹni tó kú ni wọ́n máa fi kí. Àmọ́ àwọn ọ̀daràn nínú àwa mùsùlùmí lónìí, tó o bá sọ pé asalaamu alaykum ya Sheikh, wọ́n lè ní aleyka salam, aleyka salam. Àwọn kan tiẹ̀ tún wá bẹ̀sìn yìí jẹ́ débi pé wọ́n á ní bẹ́ni tí ó ṣe Islam bá sálámà, ó sọ fún pé aleykal Islam. Torí rẹ̀ bá pé ṣé ìwọ ò mọ̀ pé kò mọ̀ túmọ̀ ní tó wí? Àlọ́lọ́ ní idha huyyitum bi tahiyyatin, kò fi ṣára tí sí bóyá káfìrí bóyá múmìnì, ẹni yóò tó bá sálámà sí ọ ni ayubi ahsani minha, o gbọ́dọ̀ kí padà kó dáa ju bí wọ́n ti kí ọ lọ. Awruduha, tàbí kó dáa padà níwọ̀n bó ti kí ọ. Ẹni yẹn wá sọ fún Ànábì lẹ́ẹ̀mejì wípé asàlámù aleyka salam, ó ní kúlùtù aleyka salam Ya Rasulallah. So anabi wa ni la taqulu alayka salam, má máa sọ pé alayka salam mọ́, fa inna alayka salam tahiyyatul mayyit, tahiyyatu al-mayyit. Alayka salam yẹn kíkí òkú ni, òkú ni wọ́n máa kí bẹ́ẹ̀. Àmọ́ n tó sọ ni pé assalamu alayka, àmọ́ àwọn ẹni wọ́n lè ní alayka salam, ṣàpè wa alaykum salam ló yẹ ká wí. Ó gbọ́n tí mo wí, wọ́n á wá ní wa alayka salam. Ìkàsí ni wọ́n ń ṣe, torí pé wọ́n ti rí i pé ó ò sínú ara wọn, èyí sọmọ ìyá wọn. Tó o bá ti lè rí bẹ́ẹ̀, o ti jábọ́ lọ́dọ̀ Ọlọ́run. Ànábì ní la taqul Assalamu alayka, má sọ bẹ́ẹ̀ mọ́, torí pé kí ni o fa ó ní astaghfirullah, ó ní fa inna alayka salamu tahiyatul mayyit. Alayka salam kíkí tí wọ́n máa fi kẹ́ni tó ti kú ni. Ànábì wa ní kúl assalamu alayk, ntí kò máa sọ ni pé assalamu alayk. Afa yìí wa ní kultu anta rasulullah, mo tún bi òjíṣẹ́ Ọlọ́run léèrè pé ṣe òjíṣẹ́ Ọlọ́run ní ọ́ lóòótọ́? Qala ana rasulullah. Lónìí tí wọ́n bá sọ fẹ́lẹ̀ pé ṣáfà ni yín ṣá, ṣàpé yóò bínú ni. Anábì ò bínú torí pé ìwà parí sí i lára. Ó ní ana rasulullah, ó lé mi lòjíṣẹ́ Ọlọ́run, alladhi iza asabaka durrun fada'awtahu kashafahu ank. Èmi lòjíṣẹ́ Ọlọ́run tó já sí pé ní tọ́lọ́wọ́n bá nì tó bá fi ìnira kàn ọ́, àwọn tí ìnira kan bá kàn ọ́, fada'awtahu, tó o bá pe Ọlọ́run torí ìnira nì tó kàn ọ́ nì, kashafahu ank, yóò ká ìnira nì kó nu ayé rẹ̀. Wa in asabaka aamu sanatin fada'awtahu ambataha lak. Kódà tó bá já sí pé ọ̀dádá dá ọlọ́dún kan, oko rẹ̀ ò sẹ́so, ọjà rẹ̀ ò ta, nǹkan ò lọ dédé, fada'awtahu, òjíṣẹ́ Ọlọ́run lèmi, ọba tó yá pé ní tó o bá pè é, ọba ní ambata alak, yóò jí gbogbo ohun tó kù ní yóò jí fún ọ padà. Tó bá jẹ́ òrè oko ni yóò jí padà, tó bá jẹ́ ọrọ̀ ajé ni yóò jí padà. Ìwọ ṣáà pé kò bẹ́ẹ̀. Ó ní wa in kunta bi ardin qafra, kódà tó bá wà ní orí ilẹ̀ kan tílẹ̀ náà pòfo, tó rẹ́ nìkan lọ́tún lọ́sì, òrẹ́ nìkan wájú òrí lẹ́yìn, tàbí ká pè ní falatin nínú pápá, fadọ́làt ra ilatuk, tí nǹkan tó ń gùn ó wá sọnù, bóyá ràkúnmí ni tàbí mọ́tò ni, onífọ́dà àwòtàwò, tó o bá pe Ọlọ́run tí mò ń wí, rọ́dàá aleik, yóò sì dá nǹkan gun ní padà fún ọ. Àfa yìí ní kúlùtù àhádì ìláyà, ó dákun tó bá mi rìpíìtì ọ̀rọ̀ yìí. Ó gbọ́ ọ̀rọ̀ yẹn wá dùn, ó wá mọ̀ pé òjíṣẹ́ Ọlọ́run ní lóòótọ́. Ó wá ní mo fẹ́ kó o bá mi dá ọ̀rọ̀ yìí padà fún mi. Ànábì ẹ wá gbọ́ ní tá ànábì wá fi fún lésì. Ìyẹn ni pé ó ń fẹ́ ká ànábì tẹ̀síwájú nínú ọ̀rọ̀, pé òun tún fẹ́ àlékún ọ̀rọ̀ sí. Ànábì wá ní la tasubanna ahadan, la tasubanna ahadan, má bu ẹnikẹ́ni, ìbáà jẹ́ káfìrí, ìbáà jẹ́ lẹ́bọ, ìbáà jẹ́ Judaism, ìbáà jẹ́ Buddhism, ìbáà jẹ́ Zoroastrianism, yóò tí ìbáà jẹ́. La tasubanna ahadan, kò sọ yí pé má bu mùsùlùmí. Lẹ́ni onísúnà ríra rẹ̀ lẹ́ni tó gba kọ́kọ́rọ́ àlìjẹ́nà pé òun lè bó ní súfì, kó ń yàkàyàkà rẹ̀ kó yẹ̀yẹ́. Tẹ̀bùlígù ni wọ́n ń yẹ̀yẹ́ lọ́wọ́ nísìn, wọ́n yọ nínú Ìsìláàmù kó tán yẹ́nyẹ́ ni. Àwọn àfa súnà náà tún wá kọjú ìjà tíra wọn. Àbẹ́ ẹ̀ gbọ́, torí pé níjọ́ tí àwọn èèyàn ń wú àwọn ìwà yìí tí wọ́n ń kọ̀ǹdẹ́m gbogbo àfa, àwọn èèyàn wò nísìnyí wọ́n ti wá ń kọjú síra wọn. Kódà àwọn ọmọ kéékèèké tí wọ́n kọ́ lẹ́kọ̀ọ́ ti ń fọ́gi mọ́ wọn, wọ́n ń yọ àwọn àfa àgbà kó nu súnà nígbà tí wọ́n àràfọ̀ ń súfí tàbá fa míì tí wọ́n gún lọ́bẹ̀ẹ́ mọ́. Eléyìí ó sì pẹ̀lú Islam. Ẹni yìí ń sọ fún ànábì pé òun fẹ́ ká ànábì ó kọ́ntínú ọ̀rọ̀ nì tàbí kó dá ọ̀rọ̀ nì padà fún un. Ànábì ò dá ọ̀rọ̀ tí bí nì padà mọ́. Ànábì ní la tasubanna ahadan, má bu ẹnikẹ́ni láyé rẹ̀. Ẹ dákun, ta ló múrí bọ́ ń bẹ̀? Àtọ́ ń súfí, àtọ́ ń súnà. Ẹ̀ṣáàrí kanjọ́ ní tó gba súfí sódì, tó ní pílánẹ̀tì méje, sọ́mọ̀ méje, ilẹ̀ méje, àtẹ́lẹwọ́ òun ló wà. Ó tún wá mú abọ́, ó tún gbé sọ́wọ́, ó tún wá ń gba sókè báyìí. Bí mo ṣe gbé dání ló ń gbé dání. Ṣe rí pé àwọn amúnibú ni ẹran ìbí yẹ tí wọ́n ń jẹ́ káwọn èèyàn bó ń súfí nù. Ìwọ tó wo ibi tó dúró sí lórí ilẹ̀ Ọlọ́run, wo bó ṣe kéré mọ́, wọn tó wá kú ńlẹ̀.
Kódà àfáà yìí sọ̀rọ̀ tí ò da débi wípé kódà táwọn bá ń sọ̀rọ̀, màláìka ò gbọ́dọ̀ rúkú kẹ́, màláìka tó bá tíráyẹ̀. La ilaha illallah. Irọ́ làfáà yìí sì ń pa, ó kàn halẹ̀ máwọn èèyàn ni. Ibi táwa bá ti ń sọ̀rọ̀, èèyàn gbọ́dọ̀ sọ̀rọ̀ mẹ́ o, kó jáde ni o, torí pé àwọn màláìka gan tá a bá ń sọ̀rọ̀. La ilaha illallah. Eléyìí náà asọ́bòrò ni, asọ́jú ọ̀rọ̀ ni. Tòun ti bẹ́ẹ̀ kò wá ní ká torí ẹ̀ sọ àfa yẹn pàápàá di káfìrí. Á bẹ̀ lọ́hùn fún ni kọ́lọ́n bá wa tún ṣe, tọ́lọ́hún fúnra rẹ̀ orí ti ń ṣe. Àwọn tí wọ́n máa ba súfì lójú jẹ́nu. Naam, ó ní ká nábì dá ọ̀rọ̀ ní padà. Ànábì ní la tasubanna ahadan, má bu ẹnikẹ́ni. Qala, àfa yìí wá sọ yìí pé láti gbà náà, fama sababtu ba'dahu hurran wala abdan wala ba'iran wala shatan. Àfa ní láti gbà tá ànábì ti sọ̀rọ̀ yìí, fama sababtu ba'dahu hurran, mi ò bú ẹnikẹ́ni tó jẹ́ ọmọlábí, wala abdan, mi ò bú ẹnìkan tó jẹ́ ẹrú tá a lè pè lọ́mọ ọ̀dọ̀, mi ò bú, wala ba'iran, kódà mi ò bú kẹ́tẹ́kẹ́tẹ́ kí n wá rí kẹ́tẹ́kẹ́tẹ́ kí n wá bú, wala shatan, kódà mi ò bá yẹn bú ewúrẹ́ láti gbà náà. Ẹ wà àwọn tí wọ́n mọ̀ ànábì, àwọn ìwà ní súnà, kì í ṣe ká máa ṣe wèrè. Ẹ̀rí kan jẹ́ tó tún ṣe wáàsí, tó tún dá fẹnu wa mọ́tò bí ìgbà tó ọmọ kékeré ṣe mọ́tò pẹ̀lú agolo tí wọ́n á yí tí ń ṣe fún tó tún lòun tẹ tọ́tò òun tẹ jíà wà á fọ́n súnà wáàsí. Ọlọ́run dákun mọ́ dá wa padà sẹ́yìn, síjú àánú wò wá o. Ṣé wèrè tá a máa ṣe rè tá a sọ bá ń ṣe súnà, tá a máa lá ń ṣe Islam? Àfa yìí wá ní látìgbà náà mi ò bú ẹnì kankan o. Ó tún wá tẹ̀síwájú, ó lá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, òfin àwọn kọ́nu, ó ní wala tahkiranna shay'an minal ma'ruf, má máa fojú kéré nǹkan kan nínú iṣẹ́ rẹ̀. La tahkiranna shay'an minal ma'ruf, má yẹpẹrẹ nǹkan kan báwọn kò ti kéré mọ́. Tí wọ́n bá pè ọ́ sínú iṣẹ́ rẹ̀, má yẹpẹrẹ rẹ̀ báwọn kò ti kéré mọ́, má jẹ́ ó yẹpẹrẹ lójú ẹ̀. Owó ni wọ́n béèrè ni ó wá kéré, wá ìyẹn kéré sí ní tá a lè máa dá sí, má jẹ́ ó yẹpẹrẹ lójú ẹ̀. Iṣẹ́ rẹ̀ má jẹ́ ó yẹpẹrẹ bí tí wọ́n kéré mọ́. Minal ma'ruf wa an tukallima akhaka wa anta munbasitu ilayka wajhuk. Wá máa sọ̀rọ̀ pẹ̀lú àwọn ọmọ ìyá rẹ nínú ẹ̀sìn, kó o máa tú ojú ká sí wọn, jẹ́ kán free mọ́ ọ, má máa lejú kokoko mọ́ wọn. Máa bá àwọn ọmọ ìyá rẹ sọ̀rọ̀ pẹ̀lú túká ojú, máa feel smile, máa feel joy, feel happy. Má máa lejú koko. Ẹlòmíì tó bá ti rẹ́ ní tí e ṣe oníṣòwò tó fọ́ sókè lójú rẹ̀, ó ti lé látòkèrè, ló ti kọ́kọ́ mọ̀ pé àná murusu ní bọ̀ yìí, a gbọ́dọ̀ kí, torí pé tó o bá kí n kò ní dáhùn. Àwọn ọmọ wẹ́wẹ́ nìsín, wọn ò rí àgbàlagbà wọn ní kí, tó sì jẹ́ nínú sára tí kíkí ni wípé asàgírù yusallimu alal kabiri, ọmọ kékeré ni ó sàlámà sàgbàlagbà, ọmọdé ò sálámà sàgbà mọ́, ọmọ àgbà ó tún wá sálámà ní ìsìn, ọmọdé ò tún ní dáhùn. Almashi yusallimu alal qa'im, ẹni tí ń bá rìn lọ òun ni ó máa sálámà sẹ́ni tó wà lórí ìdúró. Wal qa'imu yusallimu aljalis, ẹni tó wà lórí ìdúró ni ó sálámà sẹ́ni tó jókòó. Arrakibu yusallimu alal mashi, ẹni tó ń wa mọ́tò tàbí ó wà lórí nǹkan gùn, òun ni ó kí ẹni tí ń rìn lọ. Lẹ́ni àwa látùmọ̀ kẹ́ni tó wa mọ́tò, òun ó tu pọ́npọ́npọ́n ni ó ṣe, kò tún nílè dúró ká salamu aleykum. Ẹ wò wá Islam bó ti dáa tó. Alqalil, àwọn èèyàn tí ó pọ̀, yusallimu alalkathir, àwọn ni ó kí àwọn tó pọ̀. Àmọ́ lónìí báwọn kẹ́ ẹ ti pọ̀ tó nú Islam, ànímọ́rẹ́ nìkan jọ kan, wọ́n ní kílé tó sálámà sáwọn ẹni, ó lóun ò rápẹrẹ Islam lára wọn nígbà tí wọ́n ìwé láwà ní, tí ṣòkòtò wọn ò sì fò sókè, tí wọ́n sì nírùngbọ̀n, gbogbo àpẹẹrẹ tó sì kálẹ̀ yìí náà ló wà lára jù. Ṣòkòtò jù máa fò sókè ni. Ẹ lọ́ọ́ wò dáadáa, lọ́ọ́ wò dáadáa, ṣòkòtò jù máa fò sókè ni, irùngbọ̀n jù sì máa pọ̀ ni. Mi rò pé ó gbọ́ jù náà sì máa lẹ́lẹ̀ à ṣé gbogbo nǹkan ìṣó aṣọ wọn ló ń súnà. Àmọ́ súnà ní lọ́dọ̀ tiwọn náà, súnà àṣà, ìṣesí, àládà, kìí ṣẹ̀sìn. Ní ṣòkòtò rẹ fò sókè, ọkàn rẹ ọlọ́fẹ́ wò. Ó mọ iye àwọn ará Indian Tó jẹ́ pé olóòṣà ni, tó jẹ́ pé òkè ní ṣòkòtò rẹ̀ wà, ṣe ìwà wà lókè ṣòkòtò rẹ̀ nì ni ó wàá sọ di àti ẹ̀ wàá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ti wá sọ nísìnyí pé ṣòkòtò kọ́ lèèyàn fi mọ òun súnà, kìí sì ṣe rùngbọ̀n, wípé kéèyàn mọ̀ pé Ọlọ́run wà lókè àlẹ́ ara sí ibẹ̀ ló jókòó sí ni wọ́n fi gbà pé lágbájá òun súnà. Ẹ̀jẹ̀ á kó mẹ́. Máa bá àwọn ọmọ ìyá rẹ sọ̀rọ̀, máa tújú ká sí wọn. Ànábì wa ní inna dhalika minal ma'ruf, torí ń ta wí yìí o, nínú iṣẹ́ olóore ni o, kó o máa tújú ká sí mùsùlùmí ọmọ ìyá rẹ, má béèrè ibi tí ń bọ̀. Lẹ́ni àwa da àwa mùsùlùmí adara wa láàmú débi pé ẹnìkan ò lè fẹ́ ọmọ ẹnìkan mọ́ tó o bá sínú ẹgbẹ́. Kódà wọ́n bá a débi pé ẹlòmíì Tìjàníyà ò lè fẹ́ ọmọ Kọ̀dìríyà, òǹsúfì ò lè fẹ́ ọmọ òǹsúnà. Wọ́n máa béèrè pé ṣé ó ń tẹ̀sùbá ni? Onísúnà náà máa béèrè pé dákun, ṣé ọmọ ìyá ni? Ìkhwánu pé ṣé ìkhwánu ni? Sàlàfíà máa béèrè pé ṣé sàlàfíà ń bábá rẹ̀. Àwọn lè fagídí mú ọmọ lọ́mọ, wọ́n sì lè fọmọ wọn tí wọ́n lẹ̀ lọ́nà ẹ̀tọ́. Wọ́n ní n bá rí dókítà kan tó mú fàtiwá wá, bẹ́ẹ̀ bá tọrọ ọmọ tí bàbá rẹ̀ ò bá yànda ẹ fẹ́. La ilaha illallah. Láyà tó wà nú alukur'ani yìí pé fankihuhunna bí idni ahlihinna, ẹ fẹ́ wọn pẹ̀lú àṣẹ àwọn tí wọ́n bí wọn. Wọn wá ní kó o ṣe sùúrù pé Ọlọ́run ní kó gba ọ̀nà nì, òbí rẹ̀ ò sì kú. Wọ́n ní ká àmì ìrù ó so wọn pọ̀. Wọn ní káyì kó ní bídíà má bàa fẹ́, torí pé kèfèrí ló ń bídíà. Èyí tẹ́ ń ṣe yẹn, kí la fẹ́ pé ìfẹ́ ọmọ ọlọ́mọ tẹ́ ń fẹ́ wọn lọ́nà àìtọ́, tàbí tẹ́ ń jí àwọn ẹ̀mí pamọ́. Ìkan kéèsì kan ó dọ́dọ̀ mi, ẹni yẹn sì mọ́mọ lọ́mọ lọ fún dídí ọdún 2 lóní súnà, wọ́n á sì gbúrò ọmọ wọn lórí pé wọ́n láwọn ò gbà. Ó sì mú lọ ọdún 2, wọ́n á gbúrò ọmọ nì. Níjọ́ tọ́mọ yẹn bímọ, wọ́n kàn pé ní salamu aleykum, ọmọ yẹn ti bímọ ayọ̀ fún yín o, fóònù yẹn ò sì tún lọ mọ́. Ìsìláàmù súnà náà nìyẹn. Ṣe ìwà ànábì lélẹ́yìí, súnà ànábì lélẹ́yìí? Káfà tó gba doctorate nínú ọ̀rọ̀ ẹ̀sìn yìí kó sọrú ẹ̀ jáde lẹ́nu, ó sọ̀rọ̀ ẹ̀ dọ́lọ́hún. Táàbà wa sọ ẹlòmíì tí làákàyè ẹ̀ doríkodò yóò ní ẹni tí ò tó nǹkan kan kó máa challenge doctor. A ṣe Kùránì ló challenge doctor, àwa kọ́. Ṣe doctorate yẹn tó Kùránì ni? Ṣe doctorate, ọmọ tó ń pè ní doctorate ni? Wọ́n ní rònú àwọn kan pọ̀ lọ́pọlọ rẹ̀, wọ́n sì fún lóye pẹ̀bí rònú àwọn èèyàn ńláńlá bó ti pọ̀ lọ́pọlọ rẹ̀ tó. Ọlọ́run kó síjú àánú wa. Ànábì wa ni warfa izarak, wá fa ìró rẹ̀ sókè, ila nisfi záàqì, kó o fà á dójúgun. Kò máa sẹ́ni tó pe trọ́sà ní bídíà lẹ́ni. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ṣe ń dájọ́ bídíà, bídíà mà ló yẹ ká máa pe trọ́sà, tọ́ra ànábì ò wọ trọ́sà rí. Kò sẹ́ni tó sì pé ń bídíà. Ẹ̀ àfa àbáyé fi kírun ni, àbáyé fi ṣèbádà ni. Warfa izarak, torí pé níjọ́ náà ayé ò tí ì dàgbàsókè. Ìmọ̀ ló ń jẹ́ kọ́mọ ènìyàn ráyé lò, ìmọ̀ ló ń jẹ́ dàgbàsókè. Irfa izarak, fa ìró rẹ sókè, ilà àdísfi sáàpì, torí pé ìró ẹni yẹn ń wọlé, fà á dojú ojúgun. Fàyínà àbẹ́yìtà fàyínà kàbẹ́yìnì, tó bá rí wípé o ò lè fà á síbẹ̀, fà á dé orí kókósẹ̀. Àmọ́ wà iyyaka wa isbalal izar, àmọ́ ṣọ́ra láti máa fi ìró yẹn wọlé, kó máa wọlé káàkiri. Ó ní fa innaha minal mukhila, minal makhila, torí máa fi ìró wọlé yẹn nínú sáárì mi ni, kárí mi ni. Ó ní wa inna Allaha la yuhibbul makhila, Ọlọ́run ò sì fẹ́ràn tí n bá ń ṣe kárí mi. Ó wá ní wa in muruhun shatamak wa ayyarak bima ya'lamu fika fala tu'ayyirhu bima ta'lamu fi fa innama wabalu dhalika alayhi. Ànábì ní wàá gbọ́ o, wa in muruhun shatamak, tí èèyàn kan bá wá bú ọ, wa ayyarak, Ó sì ń yẹ̀yẹ́ rẹ̀, ń kàn ọ́ lábùkù, bima ya'lamu fika, pẹ̀lú àwọn àbùkù tó mọ̀ mọ́ ọ. Ó rí pábùkù ni, ń wá ń bú ọ, ó ń fi ń kàn ọ́ lábùkù. La tu'ayyiruhu bima ta'lamu fi, ìwọ náà wàá gbọ́dọ̀ máa bú kó o máa kàn án lábùkù pẹ̀lú tó mọ̀ lára ẹ̀. Gbogbo wa láti fọ́ọ̀lù sínú ẹ̀ lónìí. Bóńsún náà kábà tí bóńsún fi òǹsún fi ó bu padà, bóńsún fi bá bóńsún náà òǹsún náà ó bu padà, gbogbo wa la dáràn. Bídíà kẹrẹ o, kéèyàn máa bú ẹni tó bú. Àmọ́ ṣe pé nínú àṣà tiwa ni pé àyè sọmọ lọlé lọ ṣe kí ni o, lọ́gbèsì wa, kọ́tsọ̀ tiwa nu. Àmọ́ kì í ṣe kọ́tsọ̀ ẹ̀sìn. Èèyàn kan ń yẹ̀yẹ́ rẹ̀, ń bú ọ, ìṣèbí irú ẹ̀ pọ̀ ń lu yìí. Láwọn tí wọ́n ń bú wa, láwọn tí wọ́n jọ́ ọmọ lẹ́yìn sáwa, táwọn ó tún máa ròyìn wọn fáwọn èèyàn pé èèyàn dáadáa ni wọ́n. Àwọn wá dà nísìn, wọ́n wà bí ẹni tí ò sí. Àwọn ó máa ròyìn wọn, á máa pọ́n wọn. Àwọn ó máa fẹnu ṣáátá wa lójú àwọn èèyàn. Àwọn yẹn pọ̀, àmọ́ wọn lókè ilẹ̀ ni wọ́n ń lọ. Kódà àti dá sọ̀rọ̀ kéwù gan bà mí lẹ́rù. Ọmọ yẹ àwọn tí wọ́n yẹ̀yẹ́ mi ńgbà tá à ń sọ̀rọ̀ alìmẹ̀yàrá jùlọ, wọ́n ní bóyá mo dẹ́ṣẹ̀ kan tọ́lọ́ fẹ́ dá sẹ̀ríà fún mi ló jẹ́ kí n máa sọ ní tí mò ń wí lónìí. Nísìn gbogbo wọn náà ti wá ń yẹnu padà díẹ̀díẹ̀. Ẹ wojọ́ tá a sọ yìí pé kìí ṣe túláàsì nìkan fárun ọmọbìnrin nínú Islam. Ẹ wo bí wọ́n ṣe sọ́dà. Ọlọ́run kó síjú àánú wa, kó ràn wá lọ́wọ́. Wà ní múrùhún ṣàtàmà, tẹ́nìkan bá ń bú ọ, wà á yára ó wá ń yẹ̀yẹ́ rẹ bima ya'lamu fika, pẹ̀lú nítorí lára rẹ, la tu'ayyiruhu bima ta'lamu fi, ìwọ má yẹ̀yẹ́ rẹ pẹ̀lú tó mọ̀ mọ́. Fa innama wabalu dhalika alayhi, kí ẹ̀ṣẹ̀ àti ọ̀ràn kẹ́ni kò lè jásí pé òun ni ó máa jìyà rẹ̀. Àdìsù yìí ó wà nù Sunan Abi Dawud, ó wà nù Sunan Tirmidhi. Súnà tẹ́lẹ̀ ń ṣe náà rè, ìwà wa wá ń takò súnà náà. Tó wá gbọ́ àdìsù mi nínú Sunan Tirmidhi, Abdullahi ibn Umar radiyallahu ta'ala anhu, ó ní sa'ida Rasulullah sallallahu alayhi wa sallam al-minbara fanada bi sawtin rafi' ó lá nàbí gun orí mímbàrí, nada bi sawtin rafi'in, ó wá pe àwọn èèyàn pẹ̀lú ohùn tó ga, ó pariwo sọ̀rọ̀. Faqala, ó wá ní ya ma'ashara man aslama bilisani walam yufdil imanu ila qalbi la tu'dhul muslimin wala tu'ayyiruhum wala tattaba'u awratahum fa innahu man tatabba'a awrata akhihi al-muslim tatabba'a Allahu awratahu wa man tatabba'a Allahu awratahu yafdahu walau fi jawfi ralihi sallallahu alayhi wa sallam. Ìwà la Nábì mú wáyé ni wọ́n fi ní ma huwa dín, ni wọ́n fi bí àná pé kí là ń pè lẹ́sìn. Ó ní àdínú huwa al-khuluqu, ẹ̀sìn ìwà ni. Irun tá a fẹ́ kí ìwà ni, àwẹ̀ tá a fẹ́ gbà ìwà ni ó kọ́ wa, sàká tá a fẹ́ yọ ìwà ni ó kọ́ wa, ájì tá a lọ ìwà ni ó kọ́ wa. Àwárí wà yẹn mú wa. Ájì ó kọ́ ẹ kó o ṣe sùúrù, kó o lámúmára pẹ̀lú àwọn tí ò tó ọ, wọ́n tẹ̀ ọ́ mọ́lẹ̀, wọ́n tì ọ́, wọ́n kọjá lára rẹ, ẹ jọ rí bákan náà, ẹ jọ sùn lórí ilẹ̀ yẹ̀pẹ̀. Ìrun ó kọ́ kó yẹpẹrẹ ara ẹ pé wọ àtàwọn yẹn ẹ yàtọ̀ síra yín, ìwà ni, ẹ fẹ̀gbẹ́ kanra yín. Àwẹ̀ ó kọ́ pé ebi ń pa àwọn kan, àfi ká fún wọn lóúnjẹ. Kọ́lọ́n kó dákun kó ṣíjú àánú wa. Gbogbo nǹkan yìí la wá pàdánù rẹ̀ lónìí. Naam, Anabuwa Muhammad wọ́n ní nada bi sawtin rafi' ń gbọ́ gorí mímbàrí, ó wá pè pẹ̀lú ohun tó ga sókè, ya ma'ashara man aslama bilisanihi, ó ní mo pè èyí tó já sí pé gbígbà síláàmù yín orí ahọ́n ni. Man aslama bilisanihi, mo pè èyí tó já sí pé ní ẹ fi ahọ́n yìí lẹ fi gbà síláàmù, walam yufdil imanu ila qalbihi, tó sì já sí pé ìgbàgbọ́ kò dénú ọkàn yín. Tó ń lọ ó ti dúró. Naam, ó ní ya ma'ashara man aslama bilisanihi, mo pe ẹ̀yin tó já sí pé ní ó gba ìsìláàmù pẹ̀lú ahọ́n ni, ìsìláàmù rẹ̀ ìsìláàmù orí ahọ́n ni, walam yufdil imanu ila qalbihi, tó yẹ pé ìgbàgbọ́ ò tiẹ̀ dénú ọkàn rẹ̀.
Anabi wa ń sọ yìí pé la tu'dhul muslimin, ẹ má máa bú àwọn mùsùlùmí, wala tu'ayyiruhum, ẹ má máa kàn wọ́n lábùkù. Kò sọ yìí pé ẹ má máa bú ọ́n súnfì, ẹ má máa bú ọ́n súnà. Ó ní la tu'dhul muslimin, ẹ má máa yẹ̀yẹ́ mùsùlùmí, ẹ má máa kónira bá mùsùlùmí pẹ̀lú ọ̀rọ̀ ẹnu, pẹ̀lú ìwà, pẹ̀lú ṣesí, pẹ̀lú ìkọ́. Wala tu'ayyiruhum, ẹ má máa bà wọ́n jẹ́. Wala tattabi'u awratahum, la tattabi'u awratihim, la tattabi'u awratihim, jámù ní bẹ́ẹ̀ tó bá sì ní wala tattabi'u awratahum, ó lọ bẹ́ẹ̀, awratahum, awratihim, ẹ má máa wá àṣírí wọn. Tá a sọ súnà di pé a gbọ́dọ̀ wá àṣírí lágbájá káyẹ̀yẹ́ rẹ̀. La tattabi'u awratihim, ẹ má tọpa àṣírí wọn. Ó ní fa innahu man tatabba'a awrata akhihil muslim, ẹnikẹ́ni tó bá wá àṣírí ọmọ ìyá rẹ̀ mùsùlùmí, tatabba'a Allahu awratahu, Ọlọ́run ọbọ̀ fúnra rẹ̀ wá àṣírí rẹ̀ bọ́ta. Wa man tatabba'a Allahu awratahu, ẹni tọ́lọ̀ ń bá wá fúnra rẹ̀ wá àṣírí rẹ̀ bọ́ta, yafdahu, Ọlọ́run ó dojú ti, walau fi jawfi rali, kódà tó bá sá sínú ràkúnmí, ràkúnmí nǹkan gun rẹ̀, ó wá sá pamọ́ sínú rẹ̀, Ọlọ́run ó tú láṣìírí. Rawahu Tirmidhi. Ṣàpé ńgbà tẹ́nìkan mọ̀ wọn rẹ̀ tí òbú bàbá bàbá, tí òbú yà ń yà, ta ló mọ̀ pé bàbá rẹ̀ jalè ni wọ́n fi pa bàbá rẹ̀? Kò sẹ́ni ó mọ̀. Àmọ́ ńgbà tó ń tójú bọlé àwọn èèyàn, tó ń yàkàyàkà wọn, tó ń tú wọn láṣìírí, tó ń sọ tí ò dá nípa wọn àti tí ó mọ̀ àti tí ó mọ̀, àwọn kan náà gbé tàn jáde, wọ́n ní bàbá rẹ̀ jalè ni wọ́n fi ṣá bàbá rẹ̀ pa. Òun náà sì sunkún pé ṣé tí bàbá èèyàn bá jẹ́ olè, ṣé kò lè ṣiṣẹ́ Ọlọ́run? Léyìí tó ń túmọ̀ sí pé òun náà gbà yí pé bọ́rọ̀ bàbá òun ti rí nu. Bó tiẹ̀ já sí pé ńjọ́ tí làákàyè rẹ̀ ṣí, òun náà padà fẹ́ sọ yí pé èèyàn rẹ̀ ní bàbá òun. Kéèyàn lè mọ̀ pé kò sẹ́ni tó fẹ́ kán bà òun nínú jẹ́. Ló fi já sí pé nínú Ìsìláàmù yìí, ẹnìkan èébú ẹnìkan torí pé ẹnìyẹn ṣẹ lọ́hùn, ẹnìkan ṣẹ lọ́hùn làwa máa bú nítorí pé ó ṣẹ lọ́hùn. Torí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní la tu'ayyir ahadan ala dhanbin. Ànábì kan ló sọ, ẹ má máa bú, ọ̀rọ̀ ànábì náà ni, ẹ má máa bú ẹnìkan torí ẹ̀ṣẹ̀ rẹ̀ tó ṣẹ̀. Torí kí ni? Torí pé wọ́n fúnra rẹ̀ ò ní ìfọkànbalẹ̀, má jẹ́ kọ́kàn rẹ̀ balẹ̀ pé ọ̀ràn tẹ́niyẹn dá pé wọ́n náà lè padà dárú ẹ̀. Torí pé ká máa ṣerú yìí ni fa inna dhalika min amril jahiliya, ìwà kèfèrí ni. Torí pé wa qad yudhilluka Allah, Ọlọ́run lè torí ẹ̀ kó padà yẹpẹrẹ rẹ̀. Wájà lọ sínú àdìsù àná Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n gba àdìsù yìí wá látọ̀dọ̀ àfọwọ́ al-Ma'rur bunu Suwaid. Nẹ́tíwọ̀kì yẹn ti lọ ń bí o, ṣó ṣe ń ṣiṣẹ́ mẹ́rin kò dis continue.
But ó ti stop ní offline. Ó ti stop offline. But yìí recording yìí kò yẹn.
Àfọwọ́ al-Ma'rur bunu Suwaid, wọ́n sọ fún wa ní ọ̀rọ̀ wọn, qal, ó ní mararna bi Abi Dharri bi Rabza. Abẹ́rẹ́ ṣe dáta. Ó ní mo kọjá lára bàbá Dharri, ó ní bi zabdatin wa alayhi burdun wa ala gulamihi mithluhu, faqulna ya Aba Dharri law jama'ta baynahuma kanat hulla, faqala innahu kana bayni wa bayna rajulin min ikhwani kalamun wa kanat ummuhu a'jamiyya fa'ayyartuhu bi ummihi fashakani ila nabi sallallahu alayhi wa sallam, falaqitu nabiyya sallallahu alayhi wa sallam faqala ya Aba Dharri innaka muruhun fika jahiliya sallallahu alayhi wa sallam. Ó ní mo kọjá lára bàbá Dharri birabudha wa alayhi burdun. Ó di stop adùnú.